Ní ìbámu pẹ̀lú ìpinnu ìjọba ìpínlẹ̀ Ògùn láti sa gbogbo ipá rẹ̀ nínú ìdáàbòbò ẹ̀mí àti dúkìá àti àwọn ohun ẹ̀rọ tí ìjọba ìpínlẹ̀ yìí ń lò, ọwọ́ àjọ tó ń rí sí ẹ̀ṣọ́ àti ìdáàbòbò ọmọ orílẹ̀-èdè yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti tẹ àwọn afurasí méjì, arákùnrin ẹni ọdún 42 tí ọwọ́ tẹ̀ ní Ọ̀rẹ́méjì Olúwo Kólóbó fún olè jíjà, ó jí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, kọ̀ǹpútà alágbèéká àti ẹ̀rọ ìfagbárapamọ́sí. Afurasí kejì ló jẹ́ arákùnrin ọmọ ọdún 32 tí ọwọ́ tẹ̀ ní agbègbè ilégbèé òṣìṣẹ́ ìjọba orílẹ̀-èdè yìí tó kọjú sí ilégbèé àwọn agùnbánirọ̀ ní Òkè-Ìléwó, Abẹ́òkúta, tó sì jẹ́ wípé wáyà iná tó jẹ́ ti iléeṣẹ́ tó ń pínná káàkiri ìlú Ìbàdàn ló jí. Ọ̀gá àgbà àjọ tó ń rí sí ẹ̀ṣọ́ àti ìdáàbòbò ọmọ orílẹ̀-èdè yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, David Ọ̀jẹ̀lábí sọ pé àjọ náà á túbọ̀ tẹ̀síwájú nínú iṣẹ́ rẹ̀ láti rí sí ààbò àwọn ará ìlú.
Ti sọ fún àwọn aráàlú pé Nigerian Security and Civil Defence Corps a wà níbí láti dáàbò bò wọ́n àti láti dáàbò bo gbogbo ohun ìní wọn. Ohun tí à ń sọ fún àwọn aráàlú ni pé tí wọ́n bá rí ohunkóhun tàbí tí wọ́n bá gbọ́ ohunkóhun tó lè pa wọ́n lára, kó má pẹ́ rárá láti fi tó wa létí tàbí àwọn agbófinró mìíràn. Gbogbo apápátá àjọ ń ṣiṣẹ́ pọ̀ ni.
Àwọn afurasí méjì náà ni wọ́n ti tọrọ ìdáríjì fún ẹ̀ṣẹ̀ wọn.
Mo ní kò sí nǹkan tí mo fẹ́ sọ ju pé kí n bẹ̀ wọ́n pé kán ṣàánú fún mi, kán fojú àánú wò mí lórí ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀.
Sú mi dé kí n máa gbé nǹkan tó ń ṣe tèmi. Àìlè ní sùúrù, àìlè faradà nǹkan. Kò sí pé mi ò lè kọ́ṣẹ́, kò sí pé mi ò lè ṣiṣẹ́, àbí mi ò ní iṣẹ́ kan tí mo ti ṣe tẹ́lẹ̀. But àìlè faradà, àìlè ní sùúrù.
Àjọ tó ń rí sí ẹ̀ṣọ́ àti ààbò ọmọ orílẹ̀-èdè yìí ẹ̀ka tìpínlẹ̀ Ògùn sọ pé àwọn afurasí méjì náà ni wọn yóò fojú ba ilé-ẹjọ́. Ọmọlára Yusuf ló ń jábọ̀ ìròyìn fún NTA Abẹ́òkúta.